Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro ẹkún gbẹ̀yìn ìgboro. Ìgboro ẹkún gbẹ̀yìn ìgboro. Mo lè ṣe ohun tó wù mí, mo lè hùwà tó wù mí o. Ìgboro ẹ jẹ́ jádùn ìgboro. Bàbá jẹ́rìí tèmi ṣe. Ìgboro dùn bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn láyé bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn o bí ó sanwó lọ́wọ́ ẹni. Ọ̀nà tó bá wù mí o ni wọ́n fi ṣe gbòòrò. Ọ̀nà tó bá wù wá o ni kò fi ṣe gbòòrò. Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro ẹkún gbẹ̀yìn ìgboro. Onílẹ̀rọ.
I thought you said you ordered Uber.
Onílẹ̀rọ.
Maybe I think he missed the number ilé yẹn. Do you know the funny? Most of them máa ní 15 minutes, 30 minutes.
Dúró ná, kí làwọn ọ̀rẹ́ ẹ̀ wọ̀?
Ọ̀rẹ́ ta ní ìpàdé ọlọ́jà tá a sinmi, èmi àtàwọn eléyìí ọ̀rẹ́ ṣé wọn lélẹ́yìí àbí sunwó ná.
Àbíamọ fìdí jóná, àbíamọ fìdí jóná.
Ilé yìí ti tàn, ilé yìí ti tán. Ṣaṣọ làwọn eléyìí wọ̀ yìí. Ṣaṣọ tó bá ọkùnrin bá máa pè wọ́n á pè wọ́n, kì í ṣe ìmúra tó mú yìí. Kò bójú mu. Ìyá kan náà dẹ̀ ló bí wọn wò ẹ́ ṣá, ọ̀tọ̀ ni wọ́n bí ní kálukú o, àkúdẹ̀ jẹ́ sọ́nù nìkan náà.
Ó mọ tó tiẹ̀ dùn mí, èyí tó wà ní ẹ̀gbẹ́ bíbá yẹn, ìyẹn wá ṣẹ̀ṣẹ̀ bíi fish pole. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ òdì kejì ń bíbá, ìyẹn ṣẹ̀ṣẹ̀ bíi burglary. Wọ́n ti fún ìtàn lójú àwọn aṣọ ibi bèbí oúnjẹ.
Èkó yẹn náà pọ̀.
Táwọn wò yìí, ojú mi ò lè tàn mí jẹ. Ṣé màá wá ráfì àdé mọ́mọ́ mi lọ́wọ́? Linda, dúdúdúdú. Mo sọnù, ojú mi ò lè tàn mí jẹ. Táwọn ń wò yìí, mo ṣàn wò pé mo mọ ọmọ tó ń bọ̀ yìí, ọmọ tó múra bí eégún oníhòòhò. Linda, kí ló wọ̀ yìí? Ìwọ títa lè jà tó yà aṣọ ọmọ ẹ lọ́rùn báyìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé?
Who is this?
Ààyè ọmọ ẹ máa bọ ayé jẹ, ọlọ́mọ ẹ kórè mi burú. Ṣáṣọ ló wọ̀ yìí. Ṣé ìyá ẹ rí ẹ nígbà tó fẹ́ jáde? Torí mo jẹ́rìí ìyá Linda. Kò ní gbà láyé kọ́mọ ẹ múra bí eégún oníhòòhò báyìí jáde. Ṣáṣọ ló wá wọ̀ yìí, ọmọ rẹ àbò mọ̀? Tó múra bí ìgbà tó yìí tẹ́ táwọn kidnapper jí èèyàn gbé tó wá ṣẹ̀ fi ẹlẹ̀. Kékeré kí ni? Kéré kúkú fà á fà á. Ìwọ yóò lè níyà. Wá wá.
Mọ́mì mi rí mi, kódà àwọn ṣíkẹ́tì fún mi mo yẹn jáde.
Yóò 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 sọ fún ẹ. Mo máa mú ẹ padà sọ́dọ̀ yẹ. Ayé ò ní bàjẹ́ nítorí ìṣojú mi. Wọ́n ọmọ tó wà bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ mú Linda lọ sílé ìyẹ́ ẹ̀. Kò lè jáde báyìí, ayé ò lè bàjẹ́ ní ìṣojú mi. Iṣẹ́ tọ́lọ́run rán mi, màá jẹ́ kí n tó kúrò láyé. Ó yá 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 yá, ká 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 lọ sí i. Ẹ máa padà wálé. Kí ni ìyá wò? Ẹ máa ké fún mi. Má lọ kí máa wù ẹ́, má lọ kí máa wù ẹ́. Ẹ máa bá yé jẹ́. Wọ́n ní kójú pọ́kẹ́tì di.
Wọ́n ti wà jáde. Wọ́n ti mú mi.
How are you, darling? Oh, very well. Hope you don't mind. Shall you join me, King, for a lift? Okay, fine. Yeah, hop in, darling.
Thank you.
Wow. It's a baby girl.
Thank you.
Oh, girl. Ah, man, oh, bad oh.
Yeah, thank you. Ọbẹ̀ tó dùn wọ́n pa.
Ah, ìyẹn túmọ̀ sí wípé ẹni tí ó bá mọyì wúrà.
Ah, òun là ń tà fún ọ.
Oh, you're such a sweet girl. Anyways, èmi náà mi ò bẹ̀rù.
Ọbẹ̀ tó dùn, owó ló pa.
Oh, obviously, obviously. I mean, ó yẹ yín sí right about now. Mo mọ̀ pé kò yẹ kí ẹrù bodò ẹ because èmi náà dẹ̀ kẹrin mò ń wẹ anything.
Ẹrù bà mí. Let's go swimming then.
Let's go swimming, baby. I love that.
Yeah.
Let's go swimming.
I'm all ready.
Oh my God, màá wẹ̀ dé 20 feet. Wàláì.
I'm all into married then.
Are you threatening me?
Yeah.
Are you threatening me?
You can take it up as a challenge then.
Oh, really?
Yeah.
Ah, màá fọ́ ẹ bàjẹ́.
Oh yeah, no.
Wàláì.
Oh yeah, no.
Màá rún ẹ.
Oh yeah, no.
Wo, màá gún ẹ.
Let's go. Let's go.
Wàláì, màá lá ẹ.
I'm up for the tax.
Ah, I love babes like you, man. Ah, you oh, yeah, thank you, thank you.
Ah, thank you. You're not bad as well, anyway.
Mọ́mí Linda, ṣe rí ní àná tẹ̀sí ilé àwọn NEPA wá, wọ́n sì já iná látòrí òpó sóòṣe báyìí lọ yọ fún yìí. Ọlọ́run ló ní kí sùkúùdì bọ̀dà tó ń gbélé ńkùlé o kó wà nílé, òun ló wá kó ₦2,000 lẹ̀ tá a fi so padà. Èmi ti wá ní tí gbogbo èèyàn bá ti dé each apartment ₦200.
Òun la fẹ́ dá ₦200 lẹ́yìn torí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ á máa dánwò sùkúùdì padà.
Oh Christ. 200 lẹ́yìn gbá géètì bẹ́ẹ̀ ni pé kan gidi lẹ fẹ́ sọ fún mi. Èmi ò fẹ́ o. Ṣé 200 ni wàhálà? Ẹni tí bá lókè máa kó fún yín. Ṣó tán?
Kò sí wàhálà, kò sí wàhálà tí mo ní kí n sọ.
Ṣé kò sí wàhálà? Sànù lápò yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí jàre, nǹkan kò ṣẹlẹ̀. Ọmọ yìí ló ń bani lójú jẹ́ ni. Ìyá Linda.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan?
Yéyéyé jẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin náà wo eégún oníhòòhò, ewo tọmọ yìí wọ̀ yà wá bani lójú jẹ́ làwọn ọmọ yìí. Ẹ̀yin náà ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ kò máa ṣe àwọn àwọn ọmọ onírádàràdà ni wọ́n. Àwọn ọmọ yìí báyàn lójú jẹ́ ni, ẹ wo tó wọ̀, ẹ wo bó ṣe múra bí eégún oníhòòhò. Ńgbà ayé tiwa, màmí báyìí wọ́n máa ń rán máa sì fún wa ni, wọ́n á tún fàlà kún àláwáǹsì sí nínú. Ibo láyé wa ń lọ báyìí? Ẹ̀yin náà mú dẹ̀ mọ̀ pé kò lè, ẹ lè wà lé kọ́mọ ìṣe báyìí múra jáde. Ẹ máa ń bá wí kò múra ọmọ gidi.
Ẹ dúró, ṣé lórí nǹkan tọmọ mi wọ̀ lẹ ṣe ń wọ bọ̀ kùrukùrukùru bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ pé wọ́n mi jalè ní ṣọ́ọ̀bù yín? Ààyè mi o, mo ń bọ̀ àbá yín. Ẹ dúró, àbí kò ṣe ṣọ́ọ̀bù yẹn?
Àti pé wọ́n ṣe bí wọn náà lọ jẹ́ kí n rí wọn pè wọ́n fáyàn bí ẹran.
Ó máa pẹ́ ẹ̀ pé wọ́n tó bá ti ń lọ sí kò sọ fún wọn pé traffic ló mú kó tí ń bọ̀ lọ́nà, tètè máa lọ sí ẹ̀ máa lọ síbi tó lọ, ọmọ bàjẹ́ jẹ́ fún mi. Irú ìyàwó rẹ̀ kí ló kàn yín? Mo béèrè lọ́wọ́ yín, kí ló kàn yín? Ẹ wá rí ọmọ mi tẹ fi ń mú ọmọ, tẹ fi ń wọ́ ọmọ padà bọ̀ wá bá mi nílé, ọmọ tó níbi tó ń lọ. Ọ̀tá jẹ́ yín o, ọ̀tá jẹ́ nìyín. Kí ló dé? Ẹ̀yin òbí mọ tí yín ni. Ìgbà tẹ kó sí yẹ̀wù tẹ́lẹ̀ ẹ wọṣọ, ṣé bẹ́ẹ̀ mi náà ṣáà wọ kaba? Tí yóò bá máa wọ kaba, kí yóò wọkọ̀ tó wà trendy. In case you don't know, ọmọ mi fine, ọmọ mi pretty, and she was dressing sexy. Ẹ mọ̀ ni, ẹ mọ̀ fashion, kálẹ̀ ẹ mọ̀ fashion, ẹ mọ̀ pé nǹkan tọmọ yẹn wọ̀, nǹkan ìgbàlódé ló wọ̀. Abẹ́ẹ̀dẹ̀ bá máa bá mi dá sí ẹgbàá mi, ẹ ṣàdúró, ẹ ń wò mí ràn, ẹ wò yá yìí nà ó. Ó dẹ̀ ń wọ́ ọmọ bọ̀ lójú títì. Ẹ wá embarrass ọmọ mi. Ẹ fẹ́ káwọn èèyàn fi ọmọ mi jalè. Is that it? Ẹ embarrass ọmọ mi. Ṣé fẹ́ káwọn èèyàn rò bóyá wá jalè lọ́dọ̀ yín ni? Ẹ má tún ṣe irú ẹ̀ mọ́ o. Mo ti ju yín ni, tá bá try ẹ̀, tá bá tún try ẹ̀. Nǹkan tí màá ṣe fún yín, ara yín á kọ̀.
Àánú yín ò ṣe mí. Àṣé lóòótọ́ ni àwọn àgbà sọ wípé ọmọ ò lè bá pèlè ìyá ẹ̀ kó ṣaṣọdá.
Whatever. Nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ sọ. Ẹ wọ ẹ tiẹ̀ wá máa lọ mi lè rí ẹ máa lọ, ẹ máa lọ, ẹ wá máa lọ, ẹ ṣàgbénu compound wa, ẹ wá máa lọ.
Ẹ bá pariwo lè mọ yín ni ẹ̀yin náà mọ lọ tẹ́ ká bóyá bí olódù.
Ẹ wá máa lọ. Can you imagine? Àwọn ẹ̀kẹ́ àdúgbò ẹ rí wọn rádaràda. Ó jàre my sweet.
Ah, Mom, I had fun. Like, I really have a lot of gist for you.
Come and give me the gist. I want to hear gist. Hey, but I'm 200. I'm a
Ẹ gbà mí, ṣé ìyá Linda tó ń bá yí àwọn ọmọ ẹ̀jẹ̀ ni àbò ń fọ́ lẹ́gbẹ̀ẹ́, ó ń tú lẹ́nu, ó ń jò lẹ́yìn? Ṣábí àmọ́ lélẹ́ àbábí àgbà abẹ́rẹ́ bó ṣe ń ṣe àwọn ọmọ bí ẹni pé àwa gan tiẹ̀ bímọ rí. Àmọ́ wúmà yìí náà kò mọ wọn rẹ̀ ní tí ó kàn ní dá sí, òun náà wá ń da aṣọ bọ̀ àbí bí aṣọ eégún lórí tí ó kàn tó bá kó náà ní sẹ́ni sẹ́ni kó mọ̀ rẹ́ni táṣọ yà mọ́ lára. Bàrà sùkúrì.
Oh, sugar.
You have fun.
I sure did.
Still have other places I need to get to.
Okay, kò sí wàhálà náà. So, kí wọ́n lọ drop yàbí?
There's no point. Yeah, I have some place I need to get to.
Oh, okay. Not a problem then.
So, how is it gonna be? How far?
Oh, you mean, okay, just hold on.
Yeah.
Yeah, right. Yeah. Yeah. You did great, baby girl.
What's this? Really?
Yeah, your money.
Ṣé ti Google really àbí tẹ́pà? I don't understand.
5K. I mean, I just give 5K, yeah, man.
You're adding something to it. That's not my money. Owó mi kọ́ nìyẹn.
Ah,
No, no, no. Owó mi kọ́ lélẹ̀. Add something to it.
màá fún ẹ ní 10K. Ṣé mo gbé over nine?
What do you take me for? How do I look? Ṣé mo jọ ọmọ tó máa gba peanut yìí ni?
Dípò kó máa ṣe overtime.
Uncle, fi owó sí kó pé jàre, kò dá mi lóhùn. Fowó sí kó pé, èmi ò lè gbé léyìí o.
Babes, mi ò lè fún ẹ jù yẹn.
Kí ló ń ṣe ẹ́? Ṣé o ń bẹ̀ ṣeré ni?
No, wait, wait, wait.
O ò wojú ni. Add something to it, kò dá mi lóhùn.
No, no, just hold on, come on.
Oh yeah, I'm waiting.
I mean, I'm not violent with you.
I'm waiting. Add, I'm going somewhere. Add, kò jẹ́ kí n máa lọ. Thank you. Add, o ṣé.
Okay. Well,
Thank you. Ó yá, ó yá, kà kó pé. Oh my God.
don't worry, don't worry, just.
Thank you. Ọlọ́run yọ ẹ́.
Torí ẹkún alẹ́.
Hello. Thank you.
Ṣọ́ra ọmọ mi.
Whoa, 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 whoa.
Ṣọ́ra o, torí gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà o.
So, tí mi ò bá tètè fún lówó máa fọ́gùn mọ́ mi lórí. Oh my God. Oh, no. Owó ṣe wá ṣe kí ni máwọn people lára báyìí? I mean, is 5K not good enough?
Ọjọ́ mọ̀ pẹ̀kú ó dájẹ́.
India, India, mo ń bọ́ sọ lónìí gbà kí mo jẹsẹ̀ rẹ̀, kí mo jẹsẹ̀ rẹ̀.
Kì í ṣe pé mi náà ń ṣàkọ o. Mi ò ṣàkọ rárá bọ̀ ṣé ti rí anything tó bá ti jọ mọ́ iṣẹ́ àdúgbò, ó ti jẹ́ ilé nìyẹn. That is why I don't just want it. Mi ìfẹ́ rárá, mi ìfẹ́ stain. Ebi pé ìyàwó kan máa jáde máa pariwo ẹ̀ fọkàn mi lẹ̀ o, ìwọ ló ń gbowó ọkàn mi o. Ah, no, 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 mi like it.
Ẹ wo iṣẹ́ sọ̀ràǹdìn gan, iṣẹ́ ilé o, ìlódùn jẹ jù. Kódẹ́ẹ̀dì láì pé kódẹ́ẹ̀dì ni wo hòtẹ́ẹ̀lì àmọ́ rẹ̀, mo sì mọ hòtẹ́ẹ̀lì, mo sá fún ọ tó mọ mẹ́fà, mo sá fún ọ tó kò sí tí ó rí a.
Ah, ah.
Ẹ àmọ́ kódẹ́ẹ̀dì ara wa ni àtijọ́ máa gbádùn ayé ara wa. Tó ti yọ jẹ́ nǹkan kankan kan fún ọ. Ìwọ lè sọ wípé à mo fẹ́ lọ ra nǹkan tá ń bẹ̀ ń tí wọ́n ti rí pọ́ ọ lọ. Èmi náà kàn tírèsì ẹsẹ̀ rẹ ni. Èyí kan sọ fún ìyàwó mi ní pé mo ti sẹ́kàn kù ní gáràjì àwọn mẹkáníìkì lánàá, mo fẹ́ lọ fínísì iṣẹ́ o.
Ah.
Lọ́rọ́ bó kò sẹ́ tí ó rí ya, mo fẹ́rẹ̀ ni nìyí.
Hey, ọ̀rẹ́ mi.
Àbí bò ní ọ̀rẹ́ mi bá ń bá sọ̀rọ̀.
Ẹ wo ṣẹ́ ti rí bẹ̀rẹ̀ ṣe sọ yìí, tó bá ti ready, tẹ́ni ẹ ti ready àti gunṣẹ́ mi àti wa mọ́tò mi tẹ́dẹ̀dẹ̀ ṣe normal, gbàgbé gbogbo àwọn tó kù, easy way ni.
Ẹ wá gbà mí. Kò síṣẹ́ tí n ò lè jẹ, ẹ kò sẹ́rù tí n ò lè gbé, kò sọ́kọ̀ tí n ò lè wà.
Ẹ
Èmi tí mò ń wa intercontinental Àkànbí ọ̀sà mò ń wà tó ti yọ nísì, mò ń wà kó yọyọ tó ti yọ, mò ń ra, mò ń wa olùkọ́ dàálẹ̀ wọ̀ọ́rọ́wọ́ wọ́n gbẹ̀ ní kò sẹ́rù tí n ò lè gbé.
ẹ wá o, ṣé kìí ṣe pé tí ń ṣe àwọn ọmọ àdúgbò yìí?
Rárá o, rárá o, ọlọ́mọdé tèmi ètò àtàkùtà o, ẹni ẹ̀mí mi bá lọ ọ̀dọ̀ rẹ̀ ni.
Èmi ò fẹ́. Tó bá ti yá yóò ti yé mi, àbọ̀ rẹ̀ mi.
Ah, ó tó ń bí tẹ́yìn náà bá ti lè ṣe normal, tẹ́ bá ti lè spend, ọ̀rẹ́ mi á dáńsíá fún yín.
Àmọ́ yáwó spẹ́ndì. Ebe mi mo lọ́wọ́ mi tí mo fẹ́ rán. Tí n bá lọ pátì gan, ẹ máa ṣe bí òféèfé ọmọ gbọ́ fẹ́rẹ́ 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 ká tó wá sọ̀rọ̀ ẹ kò lé ọ láyà ni. Lydia ọyẹ ẹ mú nǹkan lọ, ẹ̀rọ ṣe lè ká gbà mí, ẹ̀rọ ṣe ká gbà mí.
Gbogbo ayé la máa jẹ lẹ́yìn.
Orí kí ló ṣẹlẹ̀ náà? What's funny? Kí ló funny?
Ah, bọ̀bọ̀, you funny o. Ah ah.
Kí ló funny nínú nǹkan tí mo sọ kalẹ̀ yìí sí à?
Kí ni kò funny?
Obìnrin sáré pàgò, sáré ń bẹ̀rù, ń ṣe.
Oh, kí n dúró de kó
Wá sáré ń kawó ń kawó. Ah ah, you funny guy na.
No, No, guy.
Tell am na, him funny na. Ah ah.
Ọmọ, listen now, listen, listen now, calm down. Túnjí, sorry, tí yóò bá kọ́kọ́ wọ town, ò ní bẹ́ẹ̀ náà, wà á bí lọ́wọ́ àwọn tó wà nígbè báwo ló ṣe ń lọ. A máa já ẹ sí. You just enter town, you just begin press ground anyhow. Hey, who does that? See, things don change, man.
Ìgbà wọn yìí kúrò nílùú yìí náà tí gbogbo nǹkan tó wá bàjẹ́ tó báyìí. No, on and on. Man, I was really scared, man. Ó wẹ́n tí mo sáré pa kókò ṣe bí town tó ń misbehave. Mo kọ́ wò pé kí lè má lọ gún mi mẹ́ tí mo kàn ká fún pé wẹ́n kí kó máa kó wàhálà ẹ̀ lọ. Èlò èlò lówó náà. But then it's really absurd. No.
Baba, make I no lie for you, things don change o. Gbogbo nǹkan ti yàtọ̀ tó yẹ rò tẹ́lẹ̀ o. Ó ti yẹ ẹ. Things don change well well. Na Naija you dey now.
Túnjí, wetin this guy dey tell you na correct. Sori, a ò lè ṣe fún ẹ. Àwọn yẹn ti upgrade. Things don change.
Ṣé need anything, sir?
For now, no. If I need anything, we'll call you.
So, nǹkan tí mo try to sọ fún ẹ, sori, when you come, like I said earlier, wàá bá wa, a máa sọ ẹ bóyá ń lọ.
No, baba, mo ò ní parọ́ fún ẹ. Next time bẹ́ẹ̀ ẹ kó wá bá irú àwa yìí. We go show you the way na, you understand? Màá ṣe ọmọ, àwọn ọmọ tó máa make sense, àwọn ọmọ high class level. Kì í ṣe àwọn ọmọ olóòórùn tó máa fọ́gò, tó máa yọ àdá tiẹ̀, tó máa no na. I will do big girls for you wey be say you yourself, you go enjoy yourself, you go be happy now. You understand? Na so.
Hey, just leave the lecture, put am aside, man. Alẹ́ yìí, wọ́n ní pé ó ní club kan láìláì tó fún àwọn máa ń fọ́ sí àwọn strippers kan máa ń wà.
No,
Alpha, we'll go that place.
Abeg, make I see, make I make I tell you something, make I tell you something.
Àjọ máa lọ náà ni.
Me, I go ever tell you the truth. The thing be say, you suppose to think of how you want to settle down now. Gbogbo ká máa jáyè, ká máa ṣe é, kò tí sùn yín ni, mélòó lẹ fẹ́ ṣe?
Bàbá.
Mélòó lẹ fẹ́ ṣe?
Jọ, this one àṣẹ ló ń sọ, má dá lóhùn.
Marry at what age? Bàbá gbàgbé.
Ah, baba, married man jọ. Me, I go carry you go out this night, you hear? Máa lọ ṣe ọmọ tó make sense, àwọn ọmọ tó yẹ pé tí wọ́n gan bá ṣá wọn gan, inú ẹ̀ á dùn, wàá be happy, you go ask for more.
Guy, guy, guy.
No worry. Baba, married man.
Ṣé ó dìgbà Tí ṣé ó dìgbà táwọn ọmọ mi bá ń pè ẹ́ lọ́hùn, wọ́n máa ń pè ẹ́ bọ̀dà, ṣé ẹ ló fẹ́?
Mi ò mind, mi ò mind.
Oh, mind.
Mi ò mind.
Ẹ̀yin méjèèjì ni mo bá lọ́rọ̀. Nítorí pé alágẹmọ ti bímọ, àìmọjú dẹ̀ kò tọmọ. Ah, mi ò lè continue báyìí. Mi ṣàlè lẹ́yìn àgbàlagbà méjì tẹ́tí bàlágà báyìí kí tún máa ṣe wàhálà, kí tún máa fara máa ṣiṣẹ́ kiri. Wọ́n ti increase house rent. Iye tó lè wà yìí, agbára mi ò gbé. Àsìkò tí tó tẹ̀yìn méjèèjì tẹ máa sún ọjà yín, tẹ máa mọ̀ pé life is not a bed of roses. Ìwọ́n tiẹ̀ ṣé wọn kí mo ti máa ń kìlọ̀ fún ẹ? Wọ́n fẹjọ́ ẹ sùn mí lálàkọ́kọ́, mo bí ẹ onírárá kò rí bẹ́ẹ̀. Àfìgbà tí mo ká ẹ pẹ̀lú ọmọkùnrin ẹlẹ́sẹ̀ tó tírín tẹ́jọ́ ń bára yín sọ̀sọ̀kúsọ, tẹ̀ ń parọ́ fúnra yín lọ́jọ́ kìíní àná. Jọ, kí nìyẹn fẹ́ ṣe fún ẹ náà? Ìtọ́jú wo ló fẹ́ ṣe fún ẹ? Owó wo ló fẹ́ ná fún ẹ? Àwọn chingon boy ni wọ́n ń tẹ̀lé. Ṣé bẹ́ẹ̀ mi ṣe ṣe nìyẹn pẹ̀lú yín tí mo fi tọ́ yín dàgbà tá fi débi tá wà yìí sìn? Ṣé ní àwọn tẹ̀mí tẹ̀lé nìyẹn?
Àti wọ́n tó ń fẹ́ yín torí òun bóyin sìn yín o, àti ìwọ náà. Ẹ̀yin méjèèjì ni mò ń bá sọ̀rọ̀. Ẹ ní láti up game yín. Òyìnbó pòwe tán, ó ní you use what you have to get what you want. Yes, don't mommy me. Don't mommy me. Kò sí kankan tí yóò ṣẹlẹ̀ rí ilé ayé yìí, àárírò ẹ̀rí àfindẹ́rùbọ́ lọ́rọ̀ ni. So don't mommy me. Ẹrù yóò ń ṣẹrù èmi nìkan mọ́ o. Ẹ̀yin náà ti tó máa mú wá. So kẹ́ forí yín korí yín, kẹ́ tètè bára yín sọ̀rọ̀ ibi tẹ́ ti fẹ́ mú, ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣọ̀rọ̀ mi yé yín àbí kò yé yín? Ẹ máa wá rìn kúrin ìsẹ̀yìn ni o, kẹ́ yọ ẹsẹ̀ yín kúrò lọ́dọ̀ àwọn oníṣòkòtò tíntìrín àbí tínrín ló ń pè é. Kẹ́ yọ ẹsẹ̀ yín kúrò níbẹ̀, kẹ́ fẹsẹ̀ yín síbi táwọn èèyàn gidi wà, àwọn ọkùnrin gidi tó ní owó lọ́wọ́ tí wọ́n máa tọ́jú yín. Because ọkùnrin bá ti ríyàn, tó bá ti like èèyàn, ó mọ̀ máa tọ́jú èèyàn ni. Yes. Kò lẹ́sìn tó fi ń ṣèyàn, kò bá jẹ́ méjì, kò bá jẹ́ mẹ́ta. Ah, kí ni gbọ́n hàn? Kí ni? Oh, àánú ẹ ṣe mí, mò ń sọ fún ẹ sìn, ó ṣe hùn hùn. Ẹ yára yín brain o, if not, máa da gbogbo wa síta ni. Èmi dẹ̀ máa fà ìwé mi á kó ẹ̀yin nìkan ẹ̀ ní rúùfù gbẹ̀yìn ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jẹ yín lójú pálí. So tẹ bá fẹ́ràn ara yín, kẹ́ mọ bẹ ṣe máa bára yín sọ̀rọ̀, tẹ máa bẹ̀rẹ̀ sí ní mú wá fún mi. Torí tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ lóyún. Ṣó yẹ yín àbí òye yín, àbí fẹ́ kí tún bẹ̀rẹ̀ all over again?
Àtorítorí òbẹ́gìjà bàbá àbẹ́jì.
Ìyá àbèjì, àwọn ẹ̀mí àmọ̀ ṣèkú tó ti bẹ́ lórí àjà kan sí kan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ń bọ́ ló wá dà báyìí.
Ẹ mo ní kí n yọjú sí wọ́ọ̀kṣọ́ọ̀bù.
Workshop. Ìlọ ṣọ́ọ̀bù yín mú fura dání. Kẹ́ ẹ lọ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń rìn tẹ́lẹ̀ nìyẹn. Lẹ́ ń ṣẹ̀ṣẹ̀ báyìí, lẹ́ ń ṣe báyìí.
Ètò ọ̀sán ní ìsinmi pé mo fẹ́ sá fún àbí pé bóyá mọ̀ ní ọ jáde.
Ẹ sá fún ẹ owó oúnjẹ kan àbáwọn ọmọ ò ní jẹun ni.
Mo ṣe lè ní ọ jáde. Owó oúnjẹ ẹ náà ni mo sọ fún ọ wípé tó bá ṣe pé mo lówó lọ́ọ̀ ni, kì í ṣe pé bóyá ìwà jáde nínú ilé tẹ́ parí, ṣùgbọ́n tí n bá ti bí iṣẹ́ dé ìmọ̀ owó wà. Ààrẹ náà ẹ̀ ara tààrà go mo bá wọlé lálẹ́ àná.
Bàbá àbèjì,
Ó
Àárà tààrà
ìyá àbèjì,
torí rẹ̀ jàre, kì í ṣe pé bóyá mo ṣiṣẹ́ láàrin òru pé a pé mo kówó kan wá láti àjùlé ọ̀run ni.
ẹjọ́ yìí náà ni.
kí ló tún dé? Sẹ́yìn nìkan ni ládùúgbò? Kí ló dé? Ìyá àbèjì, fi bàbá àbèjì lẹ̀, mọ́ jí o pa ẹ́.
Ẹ wo ẹfẹ́ mi àti bàbá kò tẹ̀lé pa mí.
Kí ló dé?
Bàbá àbèjì yóò lè pa ẹ̀mí.
Ìyá àbèjì,
Ó dà mọ́ ń bọ̀ ń sìn. Mo ti pẹ́ tí mo ti wọ̀ tí mo ti ń ṣọ̀kò dẹ̀ ń ṣe báyìí, òun ṣe báyìí, òun ṣe báyìí.
bó mo ṣe ṣe.
Ìyẹn ṣe máa ń yọ gẹ́lẹ́gẹ́lẹ́ tó bá lẹ́rù bí lẹ́rù.
Ìyá àbèjì,
Kò fún àwọn olówó ní fún àwọn olówó. Ẹ kàn ga ga ìyà lásán àmọ́ wúlò inú ilé.
wo fi bàbá àbèjì lọ́rùn lẹ̀.
Òun náà ló ń fà mí ní filẹ̀. Mi ò ní filẹ̀ wàhálà ẹ̀ pọ̀.
Fi bàbá àbèjì lọ́rùn lẹ̀, mọ́ jẹ́ kó pa ẹ́.
Èmi ò lè mi ò fi sílẹ̀. Ṣùgbọ́n kó ṣètò ẹ̀. Kó ṣètò ẹ̀ kó má pa mí.
Ìyá àbèjì, obìnrin nìwọ, mọ́ jí o pẹ́ ẹ́ fáwọn ọmọ ẹ̀, mọ́ jí o pẹ́ fáwọn ọmọ ẹ̀.
Kò lè pa mí. Kò bàbá àbèjì ò lè pa mí.
Èwo ni ọlọ́mọdé ọgbà ẹ̀wọ̀n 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 ẹ̀dá náà sọ̀rọ̀.
Kò lè pa mí kí ni?
Mo fẹ́ yàwó kí n lè bá a pa ni. Wá tuntun ẹsẹ̀ èèyàn lèèyàn máa wò. Bí mo ṣe rí ọgbà mi bẹ́ẹ̀ ni tọ́lá ṣẹ̀ṣẹ̀ máa bá bọ̀. Àbí kìíní àbí ìbejì lé lórí. Ṣé mo sá fún ọ ni? Tó ti yé yín.
Ṣìkàtà mára yọ̀.
Ìyá àbèjì,
Ẹ kàn ga bí òpó náà. Ẹ jẹ́ fún lọ́rọ̀ jàre. Ẹ ga bí òpó náà láìsí kankan. Ẹ wúlò fún kankan. Dáadáa òṣì.
Ní ọ̀gá tọdún ládé,
Ẹ wo èmi
ẹ wá ń bí kẹ̀kẹ́ láìsí kàkà.
ní ọ̀gá tọdún ládé,
alẹ́ mi ò ṣe rí bàbá àbèjì tẹ́ ẹ̀ ń wò yìí ẹ̀.
ní ọ̀gá tọdún ládé.
Ẹni ibi ni bàbá àbèjì ṣé bó ṣe wà yìí. Bàbá ẹ wò ẹ ti jó sá lọ.
Yóò sá lọ.
Kò ṣe ní sá lọ ṣe bọ́kọ̀ mi ni. Ẹ wò kinní ẹ wo bó ṣe ń bẹ lọ. Ẹ wo bó ṣe ń bẹ lọ.
Onílárí kò sẹ́ni tó mọ̀ ọ̀la.
Mo mẹ́ni tí mo fẹ́ sá lọ.
Rọra ṣe o nítorí onìkan, nítorí ọ̀la ni ọmọ ọmọ.
Báà ní ṣe jẹ́ ọ̀sọ́ fún ìyàfẹ́kọ̀ọ́ gba bàbá kíláàsì tí ọ̀rọ̀ àmọ́
Hey!
Gbọ́ ìbáwí ìyá rẹ̀ o.
Hey! Ah! Bàbá ìbejì wọ́n sọ mo mọ̀ pé tó sọ fún mi kò lè mú òfò. Ọ̀tọ̀ ni wá ẹ wá bí màá bá ẹ bẹ́ẹ̀.
àwọn olórí burúkú ni onírun gbẹ̀dú.
Ah! Kó fowó oúnjẹ lẹ́lẹ́ olóòlówó oúnjẹ.
Dáre mo ló lọ ni wọ́n sọ fún ọ ni.
Ó lówó lọ́wọ́.
Ẹ̀sẹ̀ mo ló lọ ni.
Ṣùgbọ́n lè wá síbi.
Dóná.
Ẹ Lina
Madam,
Ó ní.
àbí Linda.
ẹ dẹ̀ máa ní sùúrù. Ṣé ìgbà tẹ́ rí mi àti daddy ṣó jọ pa àṣẹ nǹkan ni?
Ẹ ṣe kankan.
Èèyàn lóhùn wá sẹ́ tó ti yọ nísìn lọ́dọ̀ ṣáàmà mi wọ́n fẹ́ ṣiṣẹ́ lábẹ́ wọn.
Mò ń bọ̀.
Ṣé ọ̀yà rescue rẹ̀ ni ọmọ ọlọ́mọ akẹ́bí ọmọ pàápàá?
Bàbá ìbejì ayé ẹ wá tako. O rescue ẹ̀.
Ṣé lè bàbá ẹ̀ ní bíbá ẹ̀?
Sọ̀rọ̀ pọ̀tẹ́ mi ilé sí ìṣe àmàlù mi.
Ilé ṣífù ní bíbá yóò ṣe hòtẹ́ẹ̀lì àbí? Ó ṣe tí wọ́n fẹ́ ṣe òmò bí ṣò ṣe é sí. Ó wá bí tó dáa ṣe ń ṣe eléyìí. Iṣẹ́ àdúgbò.
Sẹ́yìn máa jẹsẹ́ ẹ̀línà sà, sẹ́yìn máa jẹsẹ́ ẹ̀línà.
Lina, iṣẹ́ ilé, iṣẹ́ àdúgbò.
Sọ́ọ̀nà àná, sọ́ọ̀nà ọmọ ọlọ́mọ ni. Mo ní sọ́ọ̀nà ni.
Ojú ọ̀lọ́, ó jẹ́ kó lọ bàbá méjì, ó jẹ́ kí bẹ̀rẹ̀ yìí lọ.
Kò ní escape ọmọ ọlọ́mọ tí ń wá sẹ́.
Oníranù ni ẹ́. Aṣẹ́wó ni ẹ́.
Èmi aṣẹ́wó, èmi aṣẹ́wó, àjẹgbẹ́sẹ́wó nìwọ náà.
Oníranù ni olóṣì ni ẹ́. Èmi ṣaṣẹ́wó.
Agbègbè àtẹ́gbọ̀n ló jẹ́ kí ń sọ̀rọ̀ bàjẹ́ fún ọ ládùúgbò. Tó bá síbì làmọ́ lórí, èyí ó sọ orí rẹ̀ jàre.
Ẹ kó sì lọ sí ìjọ. Wo
Kí ló kẹ́ ẹ̀ bíbẹ̀? Jẹ́ ká lọ jàre.
Má bínú dákun bá ń dá sí ni.
nǹkan tó máa ṣe fún ẹ. Bàbá àbèjì.
Ẹ ṣàyẹjú rẹ̀ sí.
Bàbá àbèjì ìjà yẹ síta o.
Èmi.
Kó o fún mi lé òní fún mi. Bóde lóru òṣì ló máa ṣe, ó máa dálẹ̀ wọ̀ọ̀ ni. Ọkọ̀ gungun yà lásán.
Arabi tó ti ń bá a bọ̀ nù. Tó ti yọrí tó bá ṣe pọ̀ lámùmọ́ra ni bí má ti ẹ̀gọ́ lórí tí mo dà lẹ́wọ̀. Èmi ẹ ṣe kí ẹ tipátipá ń ṣe kólekóle ni. Ẹ ara tó jẹ́ kí irú àwọn ọmọ yìí kí wọ́n máa ń fojú tí aláàánú èmi ò ti fọ́mọ yìí.
Ṣáwọn tó ń pọ̀ ni, ṣáwọn lè wá ń gbé sẹ́nu ni.
Àwọn èèwọ̀.
Ṣé wọ́n ń gbé sẹ́nu ọmú ni?
Ẹ bá ọmọ pé sẹ́ẹ̀tì ń bẹ́ẹ̀ ta náà ní ìsinmi bí ọba gbé sẹ́nu kò lè wá.
Ó kàn gbé òṣì dání lọ́wọ́, ó ga ó kàn gbé dání ò mọ́ lò.
Dání dání.
Ó mọ́ lò lé.
Ọlọ́mọdé ọlọ́gun súróòkì.
Mi ò lè ní sọ̀rọ̀, ò lè pa mí.
Ọlọ́mọdé ọlọ́pàá tẹ́sán.
Ó lè pa mí.
Èmi ẹ̀ tí ẹsẹ̀ mọ́dà bí ẹsẹ̀ mọ́dà kéèsì láyé mi.
Ó lè pa mí. Ó lè pa mí, aṣẹ́wó oníranú.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ.
Ṣe fine. Ẹ kú jókòó náà.
Àwọn olóyìn sọ pé tá bá ti wà around, pé ẹ fẹ́ rí wọn, wọ́n ti wà around.
Ẹ jẹ́ kó wọlé. Pẹ̀lẹ́. Kí ló ṣe tó ń gáàdì? Ṣé wọ́n ti lò ẹ́ pa ni? Ṣé ẹ̀ ń gáàdì rìn? Beautiful ladies. Ẹ ká sọ, ẹ jókòó, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́.
A wà ní báyìí kan náà girls wọn lè fẹ́ rí wa. Àti ìgbà tá a ti wá sí ibà, mi ò rò bí abẹ́ anybody ní issue.
Kò ń ṣe nǹkan tó le, kò ń ṣe ti wàhálà. Ẹ ṣáà mọ̀ pé mi mo ní bá mi. Mo dẹ̀ máa ń rí yín tẹ́ máa ń wá, mo like bẹ́ ṣe máa ń múra, ẹ fine. Mo dẹ̀ like bẹ́ ṣe máa ń bá àwọn bàbá tẹ́ jọ máa ń wà yẹn, mo like bẹ́ ṣe máa ń ṣeré. And then mo máa fẹ́ kẹ́ jẹ́ kan náà àwọn ọmọ tí mò ń train. I mean, mo fẹ́ mú yín lọ sí next level. Yeah, so that level yín lè change. Ẹ try o, but mo fẹ́ kẹ́ tush more, kẹ́ tún meet àwọn èèyàn tó matter ní society tàwa yìí. Gẹ́gẹ́ bí orúkọ mi, Madam Gold, mi ò kí ń bá àwọn olórí burúkú rìn. Àwọn olóríire tó máa tún ayé yín ṣe, tó máa pọ̀ ọlá sí yín lára, tẹ́yìn gan máa mọ̀ pé yes, ẹ ti bá ọlá pàdé. Ẹ ti yé yín.
Ẹ ṣe máa.
Kò sí wàhálà. Ṣé ẹ máa like láti lọ rò ó ni àbí ó ti di yes báyìí náà?
A máa get back sí ma.
Irọ́ o. Ẹ dúró. Ṣé pé ó kọ̀ rí yín? Súrà yín dẹ̀ wùn ún, ó dẹ̀ lóun fẹ́ help career yín. Alọ́ lóun ń gbàdúrà. Ọlọ́run tèmi ń sìn kò ń sùn, kò dé ń tògbé. Èmi mọ̀ pé lọ́jọ́ kan ṣá, ibi táwọn olóríire ti ń rìn lọ́ máa rìn oríire. Torí àwọn èèyàn tó yẹ kí èèyàn máa meet ni wọ́n. Àwọn èèyàn tó yẹ pé tó bá ti rí yín báyìí, wọ́n á ti dá grace àti glory tó wà lára yín àti light tó ń shine yẹn, wọ́n á ti dá a mọ̀. Ah ah, ṣé wo mọ̀ pé ọmọ ológo nìwọ ni? Ṣé o mọ̀ ni?
Ṣé tí ẹ̀rí nǹkan tí mo kọ́kọ́ meet woman yẹn? Àyà mi já. I was shocked pé
Kí ló dẹ́rù bà ẹ́? O fọ́ fún gbogbo glamour, o fọ́ fún gbogbo mọ́tò, o fọ́ ológo rẹ̀. Ó straight, gbogbo ẹ̀ ń dán. Ah, ọmọ mi ti kàn án, wọ́n ti kàn án. So bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ̀yin náà ẹ̀dẹ̀ ṣe kí ni ẹ má fi parẹ́ má sùn o, kẹ lajú yín sílẹ̀ o. Mo ti máa ń sọ fún ìyẹn tẹ́lẹ̀. Gbogbo àwọn ọmọ kéékèèké àwọn jòjòló tí ń yá wọn ṣe ń gán boy. Hey, mommy, I never shop. Mommy breakfast. Mommy dinner. Wọ́n ń gbowó oúnjẹ ńlẹ̀ ni. Wọ́n ò lè ṣe kankan fún ẹ. Hey! Ṣé pé bí mo ṣe máa jókòó sílé rè tẹ́yìn náà máa fọkàn balẹ̀. Ah! Ó ṣé ọmọ mi. Tèmi náà ti dé. Kí ni mo fẹ́ bá yín ṣe tí màá dáná fún yín? Mo ti dáná sílẹ̀, mo mọ̀ pé tẹ́ bá máa fi dé. Kì í ṣiṣẹ́ kékeré èmi náà mọ̀, àwa náà ti ṣe irú ẹ̀ rí. Ẹ jẹ́ bá yín wọ́n mọ oúnjẹ, àwọn ọmọ mi ti kàn án.
Ajá tó bá wá sọnù o, kò ní gbọ́ fèrè ọlọ́dẹ o. Ọmọ mi o, báwọn ẹlẹ́ṣẹ̀ bá
Ta ni o?
Mọ̀ bà lè mi. Sẹ́rí woman tí ń bá wa fọlẹ̀ o. Sàdédé ló bá stoppable sẹ́ o. Ló bá lóun ò ṣiṣẹ́ mọ́. Ẹ àgbà ti ń dé, àwọn ọmọ òun ti ń complain kóun mọ́ fọlẹ̀ mọ́ kíní kan ní ìyá Ràṣídà. Tí ìbá ṣe pé ọ̀lẹ́ ní dà yín láàmú, ẹ tẹ rí ibìkan tẹ ti ń rí tọrọ kọ́bọ̀, ẹ̀yin lẹ́yìn ò ṣiṣẹ́ mọ́. Mo wá ní kí n sọ fún yín torí tẹ bá rí i pé èèyàn ò fọlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, kó má dàbí pé ẹ sanwó lẹ̀ wọn ò fọ́.
Wọ́n ti ní máa bí yín nítorí wájú ìta yẹn mo ń ṣàkíyèsí wípé ìdọ̀tí ẹ̀ pọ̀ jù lẹ́nujọ́ mẹ́ta.
Ẹ ìyá Ràṣídà stop lè fífọ̀ ni. Ìyẹn ni mo ní kí n wá sọ fún yín. Kódà mo ti sọ fún gbogbo àwọn tẹ́nàntì tó kù náà.
Wọ́n bá má ṣiṣẹ́.
Ẹ àgbà tí ń dé náà, àwọn ìyá tó ti lora wọn lòkulò ń bẹ̀rẹ̀ ayé wọn ni. Ẹ ṣe wá rí kékeré nìyí. Èyí tó wá ṣe kókó tí mo wá rí yín fún, ọ̀rọ̀ tí ò yẹ ká fi ojú yẹpẹrẹ wò ni o. Torá bí amọ̀ lèmi náà, mo bímọ tèmi, n ò sì lè ní ká yí ọmọ ọlọ́mọ bàjẹ́. Ọlọ́run ló sì mọ ibi táwọn ọmọ tiwa náà lè dé. Ìyá Linda, ìyá Linda, bóyá torí pé ẹ̀yin ò kí ń ta síyàn ládùúgbò, ẹ mọ̀ pé ń sọ̀rọ̀ yín.
Pé kí ni?
Àwọn èèyàn ń sọ̀rọ̀ yín o, wọ́n ń tẹnubọlẹ̀ lórí ọ̀rọ̀ yín o, wọ́n ń gọ́sípì o.
Ẹ kí ló ní mo ṣe?
Á dáa fún yín o. Wọ́n ní àwọn ọmọ yín, ẹbí mo obìnrin méjì, ẹ sì ń fọwọ́ ara yín ba ayé wọn jẹ́. Lójú ayé yín wọ́n ń ṣe rádaràda, ẹ sì sọ nǹkan kan.
Àwọn ọmọ ti tèmi.
Wọ́n ṣe sọnù.
Ẹ ní sùúrù. Bó ṣe sọ nìyẹn àbí bẹ́ ṣe máa ń gbìmọ̀ pọ̀, bẹ́ ṣe ń jókòó sọ nìyẹn? Nítorí èyí dé ìsìn, ẹ wá ń relate nǹkan táwọn èèyàn ń sọ. Àbí tí gbogbo yín jọ jókòó sọ nípa àwọn ọmọ mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fi tí ń ṣọ́ ti yín. Àwọn ọmọ tí tèmi tèmi ń mú yangàn láàárín àwùjọ, àwọn ọmọ mi, àwọn ọmọ olóríire, àwọn ọmọ tá à ń sọ yìí, ṣé àwọn ọmọ tèmi tèmi tọ́? Ẹ dúró, ẹ dúró, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Alẹ́ dín, ẹ dìde. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Tó o wà lára wọn, tẹ́ ẹ̀ ń rojọ́ àwọn ọmọ mi lójú tèmi.
Rárá, rárá, ọlá pé bẹ́ẹ̀ mi àti ṣe jọ.
Ẹ ṣé. Ṣèbí kọ́ wá fọ lẹ̀lẹ́ fẹ́ sọ, ṣá máa sanwó àbá ní sanwó. Èyí tá a sọ gan àkókò rí ẹ̀ àwọn ọmọ ti tèmi. Àwọn ọmọ tèmi mú yangàn nígboro, àwọn ọmọ tó ń ṣoríire.
Tó bá
Àwọn ọmọ mi.
mo ti gbọ́, tó bá dìrọ̀lẹ́ bá tẹ bá rò fọ́.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Alákọ̀rí oníranù, ẹ rí wọn. Ṣọbọlọ́yọ̀ ké ọ̀ nífi tí wọ́n ṣọ́ tí wọ́n. Àwọn ọmọ ti tèmi. Lẹ́yìn jókòó lẹ́yìn ń rojọ́ ẹ̀ níta gbangba. Ayé yín máa bàjẹ́ ni.
Uji, what's up, baba?
Yeah, bó ni? And how are you?
I'm okay.
Ṣé okay. Báwo ni? You look good.
Oh, thank you.
Ah.
My name is Shalewa, but mom called me Shala baby.
No, I think I like that, man. I like that Charlie baby.
Though àwọn tó tún wá tọ́ mi wò, wọ́n máa ń pè mí ní
What? You don't mean it? Okay. Mo wá fẹ́ di ẹ̀rà. You understand, man? I want to creep on your sugar, baby girl. Jeez, màá bu gbogbo sugar ẹ̀ tó ní rí sugar mọ́, màá lá ńlá kó láàyè. You're the real G. You are the real G. Oh, ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ. À ń sọ̀rọ̀ ọmọ ìyá ni o. Ó ti yẹ because mo sọ fún exact size ẹ̀yin mo máa ń like kó má ga jù, kó má kúrú jù. You understand? Kó ra mọ́ lára díẹ̀. Ó ti get ẹ̀, ẹ̀hẹ́n, kó ra ní pimples díẹ̀ díẹ̀ díẹ̀. Ó máa ń turn me on. You know what I'm saying? Yeah. Yeah, what? Kí ló máa mú? Anything at all, right? Okay, fine. I love that. Babes. Wow, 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 wow. Hello. Please, Joe. Oh, my God, sorry, mama. No. Okay, good. Mama méje wá, so chill, please. Please. Sweet girl. Ṣé original gold ló wà lọ́rùn ẹ̀yà mi? Whoa. Ọkọ mi sọ fún mi pé bí a tó bá dùn bí a mo lè dí mọ́ ẹ lọ́wọ́.
Bọ́mọdé bá wà burúkú wá ní
Wọ́n ní pé tí a bá dákẹ́, táwọn èèyàn máa ń báyàn dákẹ́ ni nà. Ṣé bá ṣe máa mama gold ní ìrànlélẹ̀? Ah, wọ́n ti rí dúkù wa jù, ó ti pọ̀ jù, it's too much.
Mama, òótọ́ ni nǹkan tọ́rẹ́ mi sọ. Ah ah, kí ló dé ná? Ṣé gbogbo ibi tá a bá ti jẹ sí ni Mama Gold àtàwọn ọmọ ẹ̀ máa jẹ sí ni? Ṣé wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu wa ni?
Ẹ̀yin babes, kí ló dé tẹ̀ ń dara yín láàmú? Ẹ má stress ara yín. Wọ́n ní orúkọ tá a bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Ó yẹ kẹ́ lè trust me. Èmi sí Mama Gold. Èdè máa wò mí, ẹ jẹ́rìí mi náà, ẹ mọ̀ pé mi gan-an.
Trust you, mama.
Mi ìfìgbà kan túra, mi ìfìgbà kan dẹra lẹ̀. Tẹ bá ń gbọ́ fuck that shit. Mama Gold want secrets. Ó fẹ́ rí wèrè. Bá mi get nǹkan tí màá mú, darling.
Okay, no problem. Let me.
But Lady B, kí ni meaning gbogbo rubbish? Why tó ṣe máa double cross mi bẹ́ẹ̀ lójijì? Are you alright? What's that? Ah. Ní kí ni?
Bóyá Mama Gold, bóyá Mama Save, I don't even want to know. I don't even want to know at all. Ṣó fẹ́ gbọ́ mi? Ẹ mọ̀ pé èèyàn mọ̀, mo sọ fún yín gbà yẹn. Mo ní she want a secret. Ó dẹ̀ máa rí wèrè lénìí. Mo kó wèrè yẹn wá fún ẹni. Jọ kí ló ń gbé ẹ́ńgẹ̀? Kí ló ń ju ẹ lọ́wọ́ náà? Every time wàá máa double cross wa, wàá máa cross path wa. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé? Ó ṣe jẹ́ pé gbogbo ibi tá a bá rìn sí, gbogbo ibi tá a bá jẹ sí ìwọ àtàwọn rat tó ń gbé kiri tẹ̀ ń jẹ sí.
I'm actually looking for who is speaking. Ẹ wá, sorry, are you okay? Ṣé ẹ wà alright? Ṣé ẹ rí mi rí? Ẹ wò kí lẹ kó sí, kí ló ṣe yìí? Ṣé ẹ ráwọn ọmọ mi ni? I work with two girls. Èmi máa kọ́ mo kó bá yín. Èmi máa kọ́ mo ní kẹ́ wà classless, kẹ́ dirty, kẹ́ má ní level. Èmi kọ́ mo kó bá yín. Ẹ dúró náà, ṣe rò pé gbogbo ìwèrè tẹ kó sọ̀rọ̀ lọ́ fi ṣe ni? Ẹ jẹ́ fi wọ́n iṣẹ́ rí. Ó dà pé ìmọ̀ nǹkan kan wò ìjà yín ló dúró yìí.
Ee, bàbá ó pọ̀.
Tẹ́mi bá ti dùn, wọn ò bí alájà yín rẹ̀. Bóyá tó gbogbo lọ́dún ṣe kúrò lọ́dọ̀ mi kọjá. Wọ́n bá bí ẹrẹ kí wọ́n ti sọ fún kúrò. Wọ́n fi gbogbo rẹ̀ lè kó já wẹ̀rẹ̀ ní. Ó já wẹ̀rẹ̀ ní. Èmi fẹ́ rí crazy, màá fi wẹ̀rẹ̀ wọ̀n ẹ́, kò ní dá fún wa àtàwọn riffraff ẹgbẹ́. Ẹ̀yin ọmọ ìwọ ni wọ́n jọ ìjà máa lọ, idiot, classless, dirty bastard.
Ẹ jẹ́ kó wò pé o. Ẹ má débẹ̀ kẹ́ lọ fún ọ̀nbù o. Onídàkẹ́ jẹ́ ojú ìyá yín o. But most importantly, ẹ jẹ́ kí owó mi kí ó ṣe kí ni. Mi ò fẹ́ gbọ́ story o. Kẹ̀dẹ̀ behave ara yín, kẹ́ ṣe kí ni, kẹ́ bá wọn ṣeré dáadáa. Kọ́ gbọ́ ṣe yín wò pé ah, ẹ̀yin ọmọ. Okay. Hello, Chief. Ah, okay. Ẹ kò Sí wàhálà, kò sí wàhálà, right away, ṣẹ gbọ́. All right sir, all right. Anyways, ṣe rí owó tó tówó òun ló ṣe wọlé dé yẹn. Chief Láolú ló ṣe pè mí tó ń sìn. Linda, ìwọ o máa sáré lọ bá wọn sìn ibi tó wà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ lọ bá àwọn Jethro, ṣẹ gbọ́. Ẹ mo mọ̀ pé mẹ́rin ni wọ́n, mẹ́ta dẹ̀ ní ẹ máa mú bó ṣe máa mú mọ́ra wọn, kẹ́ bára yín ṣeré. Ẹ wo, just have fun. Ó yá, ìwọ sáré wá máa lọ fast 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 fast. Má pẹ́ o, mo hate kí n máa keep chief waiting. Ó yá, ó yá, ẹ̀yin náà ẹ máa lọ. All right. Ẹ ṣeré dáadáa o. All right.
Lọ́wọ́ ènìyàn, ọ̀nà tó bá wù mí o ni wọ́n fi ṣe gbòòrò. Ọ̀nà tó bá wù wá o ni kò fi ṣe gbòòrò. Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro.
Ó fẹ́ cool down, ó ń gbá lára tèmi náà jọra yín lọ. Ó ti pé wèrè lẹ́yìn sí lórí video call, ó múra lọ́wọ́, ó ti pa data wọn sí yẹn. Kò fẹ́ confirm ní kárí dájú pé wọ́n ti ń bọ̀.
Ó better ọ Jethro, cause ọkàn tèmi ò balẹ̀ mọ́ o.
Hey guys, Mama Gold jẹ́ mọ̀ pé àwọn girls ti set, wọ́n dẹ̀ ti ń bọ̀ báyìí.
Kò sí nǹkan tá a tún dúró dè mọ́. Ó ṣàwà náà, ó ti rí. You go wash the thing and you dey see me you wash am. Mo do am as I say mo do am. So that e go be bó ṣe go be.
Jetman.
Na you dey talk. Good luck, guys.
Good night.
Ọ̀rẹ́ báwo? Báwo? Jọ bàbá ńkọ́?
Bàbá mi, my daddy. Bàbá ti jáde látàárọ̀ ọjà, ṣé wọ́n sọ fún yín ni? Ṣé kò sí?
Ó wà jọ.
Ṣé ẹ pé wọn kẹ́ tó wá sí ìbàyìí?
Mo ti try number wọn tẹ́lẹ̀, kò lè lọ. Àti pé mo ti gbàgbé fóònù kan sílé jọ.
Mo tẹ̀sí ń try nọ́mbà wọn bọ̀, wọn ò gbé kọ́, kí ló dé?
Jọ bá kò sáré bá mi try jọ.
Mo farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Jọ bá kò sáré bá mi pè wọ́n jọ.
Ẹ mọ̀ kúlẹ̀.
Bàbá, bàbá, ẹ káàárọ̀.
Jẹ́tírò.
Bàbá,
Lẹ́bù ni.
Mi ò wá pa àtọ̀. Mi ò wá pa bàbá.
Kí ló ń ṣe é tẹ wá ń gbọ̀n báyìí?
Àbí ní sùúrù bàbá, ọkọ mi bá sọ̀rọ̀. Bàbá, wàhálà wà o.
Èmi kan ti rí i pé wàhálà wà. Mo ti rí i. Ńgbà tó nanu bí ìtọ̀kàn lé bí ajú èlé. Ṣé ìwọ ni ẹ bá wí? Tó bá pọ̀ ọmọdé ní dájú wọ́n sì lọ.
Excuse us now.
Jẹ́tírò.
Wàhálà wà o. Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, wàhálà wà o.
Mo ti rí i lára ẹ̀ pé wàhálà ti wà.
Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Tí bí tẹ fún wa yẹn, ẹni ká lò ká wẹ̀ yẹn.
Ẹ ti wẹ̀ ẹ́?
Mo ti wẹ̀ bàbá, bàbá, mi ò wẹ̀ bẹ́ẹ̀ ṣe ní kí n wẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn obìnrin tó yẹ kó wá, tó yẹ ká ṣe tibí fún, àti pé wọ́n dẹ̀ láwọn tí ń bọ̀. As a matter of fact, wọ́n wá ṣe video call, mo confirm pé wọ́n ti wà lọ́nà. Èmi náà mo jíjà àwọn guys mi wọ́, ó yá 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 sky tó lọ wẹ̀. Àdẹ̀wọ́ bedroom, mo wẹ̀, mo fọ gbogbo ẹ̀ bí ṣe ní kí n fọ. But ìgbà tó máa dé, ìyàlẹ́nu ló jẹ́ sí mi, àwọn tọ̀rẹ́ mi nìkan ló dé, tèmi kò wá. Mo ní bí wọ́n ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní ó ní change of appointment.
Dúró, n tó ń sọ fún mi ni pé ìgbà tó wọṣẹ tán ọ̀rẹ́ ni fi jìn.
Nǹkan tó ṣẹlẹ̀ kókó.
Gbẹ́ni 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 tòótọ́ bí òtò.
Ẹ má jọ ṣe nǹkan, ẹ má jẹ́ kókó ṣẹlẹ̀ bàbá, bí kí sáré wọlé, kí sáré bá mi bọ́ ṣe mí, kí sáré lọ wẹ̀ mí. Ẹ má sáré rí mi pè tó máa tètè dé láàárọ̀ yìí.
Kí n sáré wọlé kí n fọṣẹ mi.
Ẹ kí sáré mọ̀ ẹ ọṣẹ mi.
Bóyá kí wọ́n kú wọlé kọ́ lọ fún rẹ̀ kọ́ wọlé kọ́ má jáde mọ́.
Ẹ má jẹ́ wọlé bàbá. Ẹ má jẹ́ wọlé.
Mọ̀dé, ṣé kí n mọ́tàn nǹkan ti ṣe ọ́.
Ẹ má jẹ́ nǹkan ṣe mí.
Nǹkan ti ṣe ọ́.
Ẹ má jẹ́ nǹkan ṣe mí. Bàbá, mo try. Mo ṣe video call, mo confirm bó ti ń bọ̀ kó tó di pé mo lọ wọṣẹ yẹn. Ọlọ́run, mo ṣe video call. Mo ṣe video call tó lóun ti ń bọ̀. Àdìsáré lọ wọṣẹ yẹn kó dé dé ká dẹ̀ ṣe kó tá ṣe wèrè ọtún ní change of plan.
Jẹ́tìrò, ó bá rántí pé mo ṣe lálàyé fún yín dáadáa níjọ́ náà lọ́hùn pé ẹ tẹ́ ẹ bá ti lo kinní fún ọmọ tẹ́ ẹ bá ti wẹ̀ tán tó bá fi ẹ mọ̀jọ̀ pẹ́ lé yín nítorí pé nǹkan ó ṣe.
Ká ṣe ẹ sọ bẹ́ẹ̀.
Sọ wá rí nítorí yóò ṣe ọmọ tí bí òun ìwọ ní ọ̀padà ṣe o. Ìwà wa lè sọ déédéé ní tí ó ṣe ọ́ bí ó ṣe pọ̀ tó àti bí ó ṣe kéré mọ́. Kàtìkàtì bí kò kàtì rẹ. Àṣẹmọ́rílẹ́gbọ́ báyìí tẹ́wú ọlọ́bọ̀nbọ̀n ò ní dágbére kó tún wọ ẹ̀yìn mọ́. Ó yá, àfihàn nǹkan ò ní sí ọ sínú ilé mi. Máa lọ.
Ilé ayé fúngbà díẹ̀ ni o. Ọmọ aráyé ẹ ṣe
Orin tó yí ọ. Ọ̀kàrí láì ọ̀kàrí. Ǹlẹ́ ǹlẹ́. Bí wàá rí bọ́ọ̀dì, bí wàá rí bọ́ọ̀dì náà dáa. Ó rí bàbá ń wí fún wọn, ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Gbogbo wọn pé àwọn fẹ́ gun Bugatti, àwọn fẹ́ gun ríngì ọ̀nà. Ìgbà kálukú ò ní fòdà. Wọ́n fẹ́ bìlọ́ǹgì, wọ́n fẹ́ bìlọ́ǹgì. Ọlọ́run ó jẹ́ gbọ́. Elédùà ọ̀rọ̀ wọ̀ mí o, funfun nẹ́nẹ́ báyìí ni ọmọ ní ègbéjó. Fadélé.
Yeah, damn it. This is serious. Nílùú kàkàkàkà.
Hello. In fact, nǹkan tá a bá mi bá wà very critical. It's beyond control. Ẹ máa ní láti send ambulance wa nísìnyí, please. Okay. In fact, máa fún yín report ní bá office. Okay, ẹ ṣé gan ni. Okay. Thank you.
In fact, ọwọ́ òfin gbọ́dọ̀ tẹ àwọn tó ṣiṣẹ́ yìí. Right?
Ìwé mímọ́ ní ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá tán, ìwọ má ṣe gbà ó, báwọn ẹlẹ́ṣẹ̀ bá
Nǹkan tó yẹ ká lè yanjú láyà ara wa bíbá ilé ẹ̀dẹ̀ ní sùúrù.
Madam, please, mo fẹ́ kẹ́ ẹ respect ara yín. Ṣé pé mi ìwọ fáńdù ni? Tí a bá ti dé ọ̀hún, gbogbo nǹkan tẹ́ bá mọ̀, then ẹ sọ. Ó possible kó fi ń lẹ̀ kẹ́ máa lọ. But tí bíbá kò sí nǹkan tá a lè ṣe sí.
Hey, please don't waste our time.
Please, oya move. Yes, let's go, please.
Ah! Àkóbá àdàbà Ọlọ́run má darí o.
Tiwa, kí ló sọ pé madam ṣe báyìí?
Èmi náà mọ ọkọ̀ dé ọmọ madam lọ.
Kódà àgọ́ bí nǹkan ṣe rí wọn báyìí, mo sáré sá pamọ́ sábẹ́ tó.
Èmi náà dúró.
Lálá fẹ́ fi.
Ó yá!
Mo ń bọ̀, ẹ má bínú.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ṣètò ẹ̀. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ dúró náà. Ṣé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kẹran má jẹ́ létí mo ní kí wọ́n lọ pè wá látẹ̀kọ́ kó wá wo jẹnẹrétọ̀ yẹn ò tí ì dé.
Kí ló dé? Ṣebí Kudus ló rán lọ síbẹ̀?
Ó ti àtẹ̀kán ló ti lọ mi ìdẹ̀ tí mi rẹ́ òmìnirí kẹran má jẹ́ lé.
Kudus! Kudusi! Ṣé o wà òkè? Ṣé o ń ká mi lóhùn ni?
Rárá sà.
Jọ kẹrin mọ́ jẹ́lé tí mo ní kó lọ pè wá fún jẹnẹ
Mo ti lọ pè wọ́n, ó sọ pé àwọn ń bọ̀.
látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ kìjọ kí ló wá lóde tí wò wá fún mi fíbà?
Mo ti lọ bá wọn sọ pé àwọn ń bọ̀. Àwọn náà wọ́n wọlé.
Ògbóni mi títí gbé.
Hey.
Ẹ wò, ẹ yé má bínú. Kọ́nà máa ṣàánú èèyàn ni o. Ṣẹ́ńgbọ́n ṣẹ́dẹ̀ rí ẹ̀ lámójúkú wèrè. Òun ló jẹ́ kẹ́rù ẹ̀rí ko torí tó bá rẹ́lẹ̀ á fẹ́ pìkẹ́ là, tó bá rẹ́lẹ̀ á fẹ́ pìkẹ́ là. Ṣẹ́rí ẹ jẹ́ kí n bọ̀ sí bírè ní. Ṣẹ́rí ọmọdé tẹ pé kó wá pè mí ní workshop yìí, bí mo ṣe fi iṣẹ́ ọwọ́ mi lẹ̀ ká máa bọ̀ ti rí ti rí bí. Mo bá rí àwọn bọ́ìsì tó máa ń náwó yàfùyàfù ládùúgbò yẹn tó máa ń fowó gba àwọn ìyàwó oníyàwó yìí. Ṣé ẹ ṣáà ti mọ̀ ìkànnì wọn tó já sọ́jà lọ́jọ́ kìnìún tó sọ pé yẹsí mi gàbí màmá, yẹsí mi gàbí màmá, kéèyàn tó kú. Ni mo rí àwọn tẹ̀sán wọn kó ìlọ̀ sí wọlé bámúbámú. Lọ́ba mú wọn ṣíkín, lọ́ba ní ayúdìẹ mo ní náà sà, ayúdìẹ mo ní náà sà. Ṣẹ́ńgbà àfikọ́ ló ń ṣàánú wa ni o. Ṣé rí nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn o, àmọ́ lágbára Ọlọ́run jẹnẹrétọ̀ yín kí lẹ lọ́pọ̀ ṣe yẹn.
Kẹrin mọ́ jẹ́lé. Kẹrin mọ́ jẹ́lé.
Ẹ mọ̀ ń gbọ́.
Nínú gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí, ó ṣe kan èmi. Mo ní kó wá bá mi ṣe jẹnẹrétọ̀, ó mú adúrú ẹjọ́ yẹn, ó fẹ́ fẹjọ́ pa mí ni.
Ọkàn yìí tóyìn mi ò fẹ́ kí àwọn tẹ̀sán kan mú yín sọ́wọ́ ni. Ẹ wò,
Ọlọ́pàá máa mú mi sọ́wọ́.
tóyìn tí àwọn tẹ̀sán bá lọ mú yín sọ́wọ́ kọ́ lọ́ mẹ́ẹ̀kẹ́ jẹ́ yín lọ gbẹ. Ẹ wò ra yín, ṣẹ́ńgbọ́n ẹ wò ra yín bẹ́ẹ̀ ṣe wà ìbọn mọ̀ pé iPhone máa wà lọ́wọ́ yín. Ìjẹ́ ká wá wọnú ilé lọ tí rí ti kẹ́ lọ dún ọ̀pá iPhone yín, kẹ́ mú ṣínkó bẹ̀rì dání gbogbo gíláàsì kẹ́ lọ wà nǹkan ábì tèmi kọ́ máa lọ mú yín sọ́wọ́ ni o, wọ́n máa gbowó lọ́wọ́ yín.
Èmi jọ yahoo. Kò sí wàhálà. Wo nǹkan tí ó fi owó ara ẹ̀ jẹ nìyẹn. Tí ẹ bá ti jọ wíwó tó wóró yín tán, kó bá mi nu mọ́tò. Ṣùgbọ́n.
Kẹran má jẹ̀lé, kí ni problem yìí gangan? Kí ni gbogbo ẹjọ́ òṣì wọ́n pè ń kẹwàá wo jẹnẹrétọ̀ tẹ́lẹ̀ ẹ ṣe àti òru ló ti dákẹ́ tí ò ṣiṣẹ́ mọ́. Wọ́n dẹ̀ tún ní kí wọ́n pè é wádìí ẹ wá ń rojọ́ òṣì, kí ló kàn wá pẹ̀lú wọn múyàn kan wọn múyàn kan.
Irọ́ o,
Ẹ ṣú ara yín o.
ẹ má bínú, sẹ́yìn lẹ́tàn jẹ́nẹ́tà bí àwọn ọ̀gá.
Kẹ́ mọ́ ẹ ṣú ara iṣẹ́ mọ̀ pé mò ń bá yín mu lẹ́rọ̀, ẹ ṣú ara yín o.
Ẹ má bínú,
Kẹ́ lọ ṣe nǹkan tán ní kẹ̀ṣẹ́, ẹjọ́ yín ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ gangan?
ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹlẹ́jọ́ òṣì.
Ẹ mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Tẹ́ bá gbọ́ pé ẹjọ́ lèmi ń jẹ, bàbá Súlíyá ẹjọ́ làwà ń jẹ, tá a bá ti gbẹ́jọ́ kaná, ẹjọ́ tẹ́ lọ máa wo nǹkan tó tẹ́.
Police station.
Sùúrù fúnra wa. Ẹ jẹ́ aṣọ ní tùbínú bíbí Yorùbá kan náà lájọ ń sọ.
Ẹ wò bàbá, a ní gbogbo time nǹkan tẹ́ ń sọ mi báyìí. Anything tó léwu kẹ́ lè ṣe, tẹ́ bá dé ọ̀dọ̀ wa lọ́hùn, wọ́n máa explain fún yín better. Ṣẹ̀gbọ́n ṣọ̀jẹ̀ àlọ́ yìí báyọ̀ ṣe ilé ẹjọ́ ṣẹ́gbọ́n àrùn fáńdù yín, ọ̀tẹ̀ bá fẹ́ take any funny step, ó máa ju nǹkan tẹ́ ń wò yìí lọ.
Ẹ bàbá, ṣe rí nǹkan tó wà lọ́wọ́ mi? Òyìnbó tó ṣe é kò ń bá ṣeré o, kò dẹ̀ mójú ẹ̀ rárá. Ó yẹ tẹ̀síwájú.
Let's go, let's go, let's go.
Mo ẹbí ẹ ti sọ fẹ̀yìn kẹ́ ẹ tó wá ni.
Are you okay? Are you normal? Please.
Ah, Ọmọṣaléwá, kí ló dé tó káwọ́ lórí? Kí ló ṣe?
Ó ti sú mi.
Sùúrù, sùúrù, sùúrù. Ní àwùjáre, gbogbo èso ẹ̀ kí ló sú ẹ? Ṣé lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yìí? Ó Ọlọ́run ló máa bá wa yanjú ọ̀rọ̀ yìí o. Nítorí tí má ló yé mi gan, irọ́ ni mò ń pa. Ṣé ìgbà tá a gbọ́ ọmọdé hospital tó ní pé ká máa dá padà lọ sílé? Ṣé èmi jẹ́ neurosurgeon ni àbí kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe lára ẹ̀? Kí ni mo mọ̀ tí mo mọ̀ tí fẹ́ dì mú? Èmi gan ń sún mi, ṣùgbọ́n Ọlọ́run la máa máa gbójúlé, la máa gbọ́kànlé, òun ló máa mú lára dá.
Mummy, àfi kẹ́ tó ṣe tẹ̀gbọ́n mi.
Kí tún ni? Kí tún ni ẹ má pa mí ẹ̀yin ọmọ yìí? Kí tún ni títí ẹ báyìí?
Mummy, ṣebí tó bá yẹ pọ̀ rẹ̀ ẹ̀gbọ́n mi ló lè dá. Mo ti lóyún.
Mo rántí kò sọ kankan nípa ọ̀rọ̀ oyún yẹn, ṣe bá tí àgbègbè máa lọ ṣẹ ni, ṣé yẹn wá jẹ́ issue ni?
No, mummy, mo lọ sọ́dọ̀ doctor lánàá. Ó sọ pé kí n má tún try ní abortion mọ́. If not, mo ò ní lè bímọ mọ́.
Àwọn dókítà yìí gan-an, àwọn ọ̀rọ̀ ńlá ńlá kan wọ́n máa jáde lẹ́nu wọn gbà mí. Èwo ni pé yóò ní bímọ mọ́? Wo jẹ́ ń sọ fún ẹ. Sàkámàjẹ́ ní gbogbo yẹn. Bíbí ni mo bí ẹ. Ìwọ náà máa bí tiẹ̀ tásìkò bá tó. Àbí kankan lè ṣe ọkọ mi. Ah ah, my baby. Tí ẹ gbọ́nà gbọ́nà gbọ́nà. Kí ló tà ń dára wa láàmú? Ṣé mo sọ fún mi wípé ẹni tó fún ẹ lóyún? Èèyàn tó wà òkè ni pé ọwọ́ ẹ̀ jí. Kò ṣáà mọ̀.
Bẹ́ẹ̀ni,
Ó mọ̀ ẹ̀. Sọ fún pé o ti lóyún. Wo tí a bá ti ríra yín, sọ fún pé mọ́mísí ẹ fẹ́ meet ẹ. Ó máa wá síbí báyìí. I'll sit him down. I'll talk to him. A máa bẹ̀ ni, a máa ṣe lálejò, a máa mú, a máa pẹ̀tù sí nínú. Bó tiẹ̀ níyàwó lé gan-an, á gbà ẹ́. Ó máa lé fún ẹ, á ra mọ́tò fún ẹ. Tó bá bímọ àlè sọ bí ọkùnrin ló máa bí àbí ìbejì ló máa bí. Ó máa fún ẹ ní push gift. Gbogbo ẹ máa gún régé. Kí ló tó ń ké tó ń dara ẹ láàmú ẹ́? My baby.
Gbọ́ ìbáwí o, ìgboro, kí ló fi ṣe gbòòrò? Ìgboro, kí ló ń gbẹ̀yìn ìgboro?
Bí ọ̀rọ̀ yìí ló wá sọ di bàtàbàtà, ló wá kórè láyà sókè, ló wá wò bí ìgbà tó jẹ́ pé ẹ wàhálà ti dé.
Ìgboro, ẹkún gbẹ̀yìn ìgboro.
Wàhálà òde nǹkan inú di méjì, kí ló bí ni ẹ pé wàá fún yàn lóyún ló mọ̀ bóyá fẹ́ sọ fún dáàdì, wàá sọ fún wọn náà ni. Táwọn náà bá dẹ̀ rí pé bóyá sọ fáwọn yìí, torí pé o ti ṣàlàyé fáwọn pé tó ìwọ ò mọ̀ọ́mọ̀, kò ṣe pé o mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n o mọ̀ọ́mọ̀ mẹ́tò tí mọ̀ọ́mọ̀ a kò sọ fún wọn ni pé mo ní fún yàn lóyún o. Àwọn náà wàá dá patí lẹ́nu ilé, á pò lórin, á pọ̀ ọmọkùnrin tó máa ń kọrin yẹn, ẹ tẹ̀lé mi kalọ̀ o.
Ẹ̀dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tí bá sọ fún dáàdì wọn máa gbọ́.
Dáàdì máa gbọ́, ó máa ṣàlàyé fún wọn débi pé ọmọ tó fún lóyún o, àwọn òbí ẹ o, wọ́n ti ní kó ọkọ kó yọjú o, kó lọ mọ́kọ wálé o. Wọ́n á ṣe ṣàlàyé fún wọn, inú dáàdì kan máa dùn tó àpò lórin, ọmọ olórin tó máa pè ọmọ wa tó ń kọrin níbi ọmọlé ẹ. Ẹ tẹ̀lé mi kalọ̀ o, ságége gègé lọ́jà bí ẹdẹ Tajudeen ní Agége lọ́gá ń gbé o, Òṣòdì sálò wà wò wọ́n á ná owó bíi pátí ńlá ni, pátí rẹpẹtẹ. Wo fọkànbalẹ̀, ọjọ́ òun máa kọ́ bọ́ọ̀lù bọ́ gidi gan ni.
Bóstà. So níbí ni rẹ̀ jókòó sí tèmi ti ń hàn lẹ́nu gate látàárọ̀.
Ẹ má bínú Olúwa mi, ọmọ ló pè mí pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ pàtàkì. Nígbà tó wá ń sọ̀rọ̀ ló wá jẹ́ kí n mọ̀ wípé nínú nǹkan tó fẹ́ bá mi sọ o, wípé òun ti fún yàn lóyún. Kò fi rán mi.
My friend, will you take this key? Kó lọ gbé mọ́tò wọlé fún mi.
Má ṣe ránu kiri.
Ẹ sọ nítorí nù, ẹ sọ nítorí nù bí ni o.
Ṣé kí n jà àgbá ojú ẹ? What nonsense!
Daddy, welcome, sir.
How are you?
Fine, sir.
Ọlájídé.
Yes, Daddy.
Ọlájídé.
Yes, sir.
Nǹkan tí ọmọkùnrin yẹn sọ nísìnyí bí eré yẹn, is it true?
Bẹ́ẹ̀ni, Daddy.
It is true.
Yes, sir.
Ìrẹ́ ti fúnyàn lóyún. Pẹ̀lẹ́ ìyàwó mi, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ rọra ṣe.
Ẹ kú jókòó. Ìlò, báwo ni?
Ìyá mi. Ṣìdára. Ṣìdára.
Ọláolú.
Ṣìdára.
Daddy, ṣé ẹ mọ mọ́mí mi ni, sir?
Ṣebí ìyàwó tí mo sọ fún ẹ pé mo fẹ́ sí Àbújá nígbà tí mo wà l'Àbújá, tí mo lé jáde nítorí ó ń gbéṣẹ́ mọ́ mi lára, ó ń ṣe ṣìnà pẹ̀lú ọmọ méjì. This is Ṣìndára now.
Wait. Yeah!
What?
Mo gbé, mo gbé, mo gbé, mo dáná, mo dáná. Ọmọ eléyìí o. Ọmọ ẹni o, Ṣaléwá ni o.
Yeah!
Kékeré, Ṣaléwá ni o. Ṣaléwá ni o.
Yeah!
Ṣaléwá ni o, Ṣaléwá lélẹ́yìí. Ẹ ọkọ mi, mo gbé. Kí ló tún ṣẹlẹ̀? Chief.
Linda. Tó bá gbọ́, wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé. Sórí Mama Gold, òun gangan ló yẹ kán máa pè ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó mọ ohun tí mo fẹ́, ó mọ ohun tí mo máa ń jẹ. Mo lè rí i pé mo bá bẹ́ẹ̀.
Ṣé rí rírí tí mi gan dé? Mo dé sí yín lọ́rùn ni.
You see?
I wanna take it to the next level. Mo fẹ́ pa yín tán ni.
Ṣùwárí, èmi máa ń jẹ́ kó yẹ pé ẹrù òbodò, ẹni tó bá máa kán lùdò báyìí, ó lẹ̀rù máa ń bà.
Ẹ sure, ẹ sure.
Yes. Give me a moment, I'm coming, okay?
Wow.
Come on, give it up. Ah, ó ṣe ọmọdé yìí. Àbẹ̀bá, ó dàbẹ̀ ní pé kí n má gbọ́wọ́ mi kúrò bẹ́ẹ̀ yẹn mọ́ ni.
Ṣé òtútù mọ́ yín?
Ah, ó rọ̀, ó tún rọ̀.
Ó yẹ bá gbọ́wọ́ gbá ẹ.
I'll be right back, I'll be right back. Oh my God.
Ẹ dáhùn o.
Mo ń bọ̀, mo ń bọ̀. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́, ọ̀dọ̀ ẹ̀mí ni kò máa gbére bọ̀. Àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ ẹ̀mí báyìí ni kò máa gbére bọ̀. Tí n bá ṣe ń jẹ́ òbí tí mò ń dà sára Linda, gbogbo eré ẹ̀ á sì kí ẹ̀ àti tí gbogbo ọkùnrin kọkùnrin tó bá gun orí ẹ̀ kò máa jẹ́ tèmi. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Aha! Ẹ sórí bébì, wọ́n ní tí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ò dẹ̀ kí í pẹ́ṣẹ́ mọ́.
Nìkan pẹ́ṣẹ́.
Ó yá, kó gbogbo kìíní kúrò. Ọ̀ṣẹ́ ọmọ mi.
Ọmọ ẹni, ọmọ ẹni, àwọn ọmọ ẹ ti dàgbà. Ìyá jẹ mí o. Ìyá jẹ mí má lọ. Ọmọ Olú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo gbé. Mo dáná. Ẹ má lọ. Ìyá jẹ mí, ta ni mo fẹ́ pè?
Ẹ ló chief, ẹ ní sùúrù, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ gan pàtó? Ẹ jẹ́ kí n gbọ́. Ẹ ṣe kí ni? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ jó bí ajé tán, ọmọ yín lẹ fi bá láṣepọ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ ti fọ́mọ rẹ̀, ẹ ti fi bọ́ rẹ̀ náà, sì gbọ́dọ̀ fọ́mọ rẹ̀ bọ́ rẹ̀? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín tí ò bá yé yín dáadáa. Ṣé ẹ̀rọ ọmọ tẹ́ ẹ sọ pé ẹ bá láṣepọ̀ ọ̀hún, ẹ mọ̀ pé jẹ́ yín ni ọmọ òun ò lè jẹ́rú ayé, bẹ́ẹ̀ sì ni ò sì lè jẹ́rú ọ̀run. Èmi mo sọ bẹ́ẹ̀. Ṣé wàá rẹ̀yìn gẹ́gẹ́ fúnra yín? Ohun burúkú báyìí yóò máa já lohun burúkú, ohun burúkú báyìí yóò máa já wọn. Chief, ẹ wo, ẹ rí pépà ńlẹ̀ báyìí, ẹ pè lówó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Rárá rárá, ẹ má wulẹ̀ wálé awo, ẹ̀yin lẹ forí ara yín lẹ fi jálé agbọ́n. Ibi ẹ bá rí ẹ lọ, ẹ má débi. Kódà tẹ ẹ bẹ́ẹ̀ fi lè sọ pé ẹ ń bọ̀ wá síbí, ó ṣeéṣe kẹ́ ẹ pàdánù ẹ̀mí ara yín. Bẹ́ẹ̀ ẹ má wá o, ẹ má wà rárá. Àbí àbẹ́dì à ń di sífù ni. Ìgbà tán bá ń sáré ọ̀la, tán ń sáré kíkan kíkan kíkan, wọn ní rántí gbẹ̀yìn. Wọn mọ̀ pé ká sáré tètè ká lọ rèé ká sàn, ká rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ká lọ rèé ká sàn. Ọba mi Èdùà nìkan ló mẹni tí ó fún lọ́sàn rèé ká. Ẹ wá forí jálé agbọ́n tán, ẹ̀ ń wábi tẹ́ sọ̀ka. Ó dòdì, ó dòdì.
Bàbá fapẹ̀rẹ̀ tó dáa lélẹ̀ fáwọn ọmọ rẹ̀ torí ó
Kí ló ń ṣe ẹ́ látàárọ̀? Mo dẹ̀ ń pariwo òun sùn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ ma.
Kí ló ṣe wọ́n tó ń kí? Kí ló ṣe?
Mama, ayé mi ti bàjẹ́.
Kí ló bá yé ẹ jẹ́? Ta ló bá yé ẹ jẹ́? Kí ló ṣe ẹ́?
Ayé mi ti bàjẹ́ serious one.
Ẹ kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ táyé ẹ fi bàjẹ́? Kí ni nǹkan tó bá ẹ?
Mama, ẹ mọ Chief Kọ́ládé tẹ̀yìn tó sí mi.
Kí ló ṣe Chief Kọ́ládé?
Àní Chief ti kó HIV.
Yeah! Yeah! Yeah!
Are you joking? Ṣé o mú mi ṣeré ni? What did they do you now?
Rárá. Ṣebí last week mo lọ sọ́dọ̀ chief torí bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn chief pé owó wà lọ́wọ́ wọn, ọ̀dọ̀ wọn mo wà, èmi àti wọn dẹ̀ jọ ṣeré gan ni.
Wọ́n ti wá yé mi báyìí. Ìjẹta yẹn mi àti chief jọ wà ní. Èmi àti chief jọ wà true àti ìjẹta yẹn.
Mama, why you? Why? Why are you this stupid girl? Why now? Okay, no problem. Àtijọ́ wà family. Àtijọ́ wà ní family bye. Àtijọ́ kọ́. Hey! Gbàlagbà yín.
Ẹ̀yẹ kẹ́yìn náà lọ, sister.
Bẹ́ẹ̀ni lọ sí láti. Tó bá yẹ, mo bá ṣe é rí. Oh, stupid gosh. Kó tó mọ̀ jẹ ló pa ẹ́. Stupid girl.
Ọ̀nà ṣàfihàn lèmi yìí báyìí ṣá. Bí ọmọ méjì. Lè fọwọ́ ara mi báyà àwọn méjèèjì jẹ́. Mi ò rántí ọjọ́ ọ̀la.
Mi ò rántí pé àwọn ọmọ yìí ló máa sin mí. Mi ò rántí pé àwọn ọmọ yìí lẹ́yìn mi. What have I done? Kí ni mo ṣe fúnra mi báyìí Ọlọ́run? Kó má wá sí èyí tí màá jèrè náà àwọn méjèèjì. Ọmọ méjì kí o má jèrè kó níbẹ̀. Tó máa gbà bí àmọ́ kò yẹ kí n jáde. Kò yẹ kí n jáde. Kò yẹ kí. Èmi mo ṣe kí ẹyin fúnra mi. Èmi mo ṣe ayé rẹ̀ mi báyìí. Ta ni mo fẹ́ ro tèmi fún? Mo á dẹ̀ tó yín mu sí láàrin àwùjọ. Kí dẹ̀ mọ̀ kí ti fa ọmọ yìí sílẹ̀ o. Kó máa gbé ìgbésí ayé dáadáa tó ń gbé tẹ́lẹ̀. Fẹ́ gbà. Kí ni mo bá yá ọmọ yìí jẹ́? Ṣé Ọlọ́run lè dáríjì mi báyìí? Èmi ni mo bá yá ọmọ yìí jẹ́, èmi ni mo bá yá ọmọ yìí jẹ́, lẹ́dàá ọmọ yìí máa fìyà jẹ mí. Mo gbé ọmọ méjì kí má rẹ ọkàn jèrè ń bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ṣe mí, èmi mo ṣe rá mi.
Owó kí la fi ń ṣe lé ayé owó kí la fi ń ṣọ̀rọ̀ láyé owó owó ni o bàbá jẹ́rìí tèmi ṣe. Ìgboro dùn bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn láyé bí ó sanwó lọ́wọ́ ẹni. Ìgboro dùn bí ó sanwó lọ́wọ́ ẹni. Ọ̀nà tó bá wù mí o ni wọ́n fi ṣe gbòòrò. Ọ̀nà tó bá wù wá o ni kò fi ṣe gbòòrò. Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro kí ló ń gbẹ̀yìn ìgboro? Ìgboro ẹkún gbẹ̀yìn ìgboro. Onílẹ̀rọ ẹ̀wòrò tọjọ́ alẹ́. Onílẹ̀rọ ẹ̀wòrò tọjọ́ ọ̀la. Ọ̀rẹ́ mi má gbàgbé o wípé bó ní tirẹ̀ ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Àtúbọ̀tán nílé ayé ó lọ sí wá sẹ́yìn o. Àtúbọ̀tán nílé ayé ó lọ sí wá sẹ́yìn o. Ohun tó kọjú sí ọ lónìí ó lè dọ̀la kó kẹ́yìn sí ọ.